Ètò yínyìn ìbọn láti mọrírì àwọn ológun tí ó ti fẹ̀yìntì, fífi òdòdó ẹ̀yẹ lélẹ̀ àti ṣíṣí àwọn ẹyẹlé tí ó ń sọ nípa ti àlàáfíà ilẹ̀ Nàìjíríà ni ó wáyé níbi ètò àṣekágbá ìrántí àwọn ológun tí wọ́n ṣubú lójú ìjà, níbi tí ọ̀kan-ò-jọ̀kan àwọn òṣìṣẹ́ ológun tí ó ṣì wà lẹ́nu iṣẹ́ àti àwọn àjọ tí ó jẹ mọ́ ológun ti yan fanda tí wọ́n sì fọmọyọ níbi ètò náà.
I also want to recognize the presence of the Relations Officer.
Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn rọ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà láti jẹ́ olóòótọ́, olùfọkànsìn, ẹni tó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà dénú, kí wọ́n sì mú ìrètí ọ̀tun wà láàyè níbàámu pẹ̀lú ìrètí ọ̀tun tí ìjọba àpapọ̀ tí ó ń bẹ lóde yìí. Àwọn adarí iléeṣẹ́ elétò ààbò tó wà nípìnlẹ̀ Ògùn ni wọ́n ṣèlérí láti ṣiṣẹ́ pọ̀ ní tùnbíǹnùbí láti lè kojú gbogbo àwọn ètò ìpèníjà tó ń kojú ètò ààbò nílẹ̀ Nàìjíríà. Ayẹyẹ yìí ni a ti rí àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ológun tí wọ́n ń bẹ lẹ́nu iṣẹ́ àti àwọn tí wọ́n ti fẹ̀yìntì tí wọ́n darapọ̀ mọ́ àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn àti àwọn ológun pàápàá àti àwọn àbọ̀dé ológun tí wọ́n wà níkàlẹ̀. Yẹ̀bí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.